Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti gbàgbọ́, tẹ́ ti sọ wípé Yorùbá Nation ní bọ́ sí i lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Ọbásanjọ́ náà ti ṣe kínni, ó ti stamp ẹ̀, ó ti fọwọ́ sí o, ó ti gbà pé Yorùbá Nation òun ló lè ṣe. Ó ti mọ̀ pé òmìnira ilẹ̀ gbogbo, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwa ò kí ń bá wọn èèrà tí kò ní ọmọ nínú. Ìdí nìyí tá a fi mú àwọn ìròyìn tó ṣe kíni, tó lálùbáríkà wá. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé olóyè Adéyẹmọ, bàbá Sunday Ìgbòho Òòṣà àti Professor Banji Akíntóyè, àwọn eléyìí wọn ò kì í sùn o. Wọ́n fi ojoojúmọ́ máa ń ronú ìlọsíwájú Yorùbá Nation ni. Wọ́n fi ojoojúmọ́ máa ń ro bí Yorùbá Nation ṣe máa tẹ̀síwájú. Wọ́n fi gbogbo ìgbà ronú bí a ṣe máa gba òmìnira kúrò nínú Nàìjíríà. Ṣẹ́rí most àwọn èèyàn tí wọ́n fi wá ṣe yẹ̀yẹ́, tó fi wá ṣe yẹ̀yẹ́ pé ẹ Yorùbá Nation wo ni kò ní bọ́ sí, ẹ̀kọ́ fẹnu wúgate, ẹ̀ ń fẹnu gba kinní kan ni. Ẹ wo, ẹ pè wọ́n síta lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé kíni, Yorùbá Nation ti fẹ́ jáde o. Bẹ́ẹ̀ ni, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí a ti ṣe kíni, a ti rójútu ọ̀rọ̀, ọ̀nà ti ń pín. Bẹ́ẹ̀ ni náà tí bàbá Ọbásanjọ́ ti bá wa ṣe kíni, tó ti tẹ̀ sójú ẹ̀, tóun náà ti ṣe kíni, tó ti support Yorùbá Nation, ọ̀nà ti pín náà. Àbí kí lẹ feel? Bẹ́ẹ̀ ni náà. Ìgbà tí Ọlọ́run máa bá wa ṣe, Ọlọ́run fún wa láwọn adarí tó jẹ́ wípé kò ń ṣe àwọn adarí akúṣẹ̀ẹ́, azin, kò ń ṣe àwọn adarí tó jẹ́ pé wọ̀nbílíkì wọ̀nbíà tẹnubọ̀ jẹkújẹ kiri ni. Ó ti yé yín. Kò ń ṣe àwọn adarí tó jẹ́ wípé wọn ò rí nǹkan jẹ, wọn ò rí jájẹ, tó bá jẹ́ pé wọ́n á fẹ́ fi ọ̀nà yẹn wọlé. Irọ́ o. Àwọn eléyìí ni wọ́n pè ní atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé pẹ̀pẹ̀rùpọ̀ ti nómi lámù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó túmọ̀ sí ṣé Professor Banji Akíntóyè lẹ́fẹ̀ẹ́ sọ ni, tó jẹ́ pé wọ́n ti retire, tó dẹ̀ ń gba heavy pension, tó ń gba owó tó wé, owó tó ní kìmí, tá a bá sọ pé bóyá nítorí owó àbí bóyá nítorí ipò ni wọ́n ṣe wà ń bẹ̀. Tí Professor Banji ń gba owó tó kí, tó gbé pẹ́ẹ́lí from America, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti kọ àwọn ìwé gan lóríṣiríṣi lóríṣiríṣi, tí ó dẹ̀ jẹ́ pé àwọn ìwé yìí wúlò nílùú, tí wọ́n dẹ̀ tún fi kí n tó fi ń gba owó ní orí ẹ̀ ni. Àbí bàbá mi ní ká sọ ni, olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, bàbá o, àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere ká sọ pa rere. Ṣáwọn ní ká sọ ni, tíjọba ti wò pé ọ̀nà táwọn lè fi mú wọn mọ́lẹ̀ ní pé ṣèbí tí wọn ò bá lówó lọ́wọ́, wọn á gbẹnu dákẹ́, tó tún freeze account wọn, tó ti account wọn pa láti lè má jẹ́ kó rí owó ná. Ṣùgbọ́n still yet, ṣe mọ̀ pé síbẹ̀síbẹ̀ ó tún ṣe kí ni, ó tún gbéra ní Ọlọ́run tún pèsè ní. Àbí kí lẹ fi ẹ̀yin èèyàn mi? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn fi ń tẹ̀ wá létí, ẹni tó mú ìròyìn yẹn wá, tó play ẹ̀ síta, kò ṣe ọmọ Yorùbá. Tá a bá sọ pé bóyá ọmọ Yorùbá ni, irọ́ o, kì í ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n torí pé ó fẹ́ ìlọsíwájú rere fún gbogbo ọmọ Yorùbá ni nà. Ẹ wo, bàbá Ọbásanjọ́ gan ti yarí o, débi pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣàbọ̀ pé bàbá Ọbásanjọ́ ti bá wọn pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àlẹ́ ẹ pín, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Ọbásanjọ́ ti change ẹ̀ wípé kó fún òmìnira ní àwọn tó nídìí ẹ̀, because Nigeria is no more working. Bẹ́ẹ̀ ni, it's no more working. Kò sí nǹkan méjì tó jẹ́ kí bàbá jáde bí kò ṣe wípé àkọ́kọ́ náà, bàbá Ọbásanjọ́ wà ní ara àwọn world leaders ilẹ̀ Yorùbá. Tó bá sọ pé ògbóǹtarìgì tó jẹ́ adarí ilẹ̀ Yorùbá, wọn ò lè fọwọ́ rọ́ bàbá sẹ́yìn bó tilẹ̀ wù kó mọ̀. Ṣe mọ̀ wípé àwọn world leaders, wọ́n máa ń ṣe meeting, ìyẹn àwọn adarí all over the world, wọ́n máa ń ṣe meeting, débi wípé wọ́n tún wà lára àwọn ex-president tí ó ti jẹ rí. So gbogbo nǹkan tó papọ̀ mọ́ ètò òṣèlú, gbogbo ẹ̀ pátápátá ni bàbá Ọbásanjọ́ mọ̀ nípa ẹ̀. So ó ti mọ̀ wípé ìjọba Nàìjíríà yìí is not going anywhere. Ó ti rí i pé ìjọba Nàìjíríà is not favouring anybody. Ìdí nìyí tí bàbá Ọbásanjọ́ ṣe bọ́ta o, tó ṣe sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn o. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Ọbásanjọ́ jáde o, ó ń bẹ gbogbo àwọn ìjọba, gbogbo àwọn tó wà lábẹ́ ìjọba tí ìyà ń jẹ ní o, wípé kí wọ́n ní sùúrù. Bákan náà tí àwọn Biafra agitators, wípé kí wọ́n calm down, torí pé kí ni? Torí wípé national cake yìí ó pọ̀, ó máa kárí, kò kí ń ṣe kò kárí àlùwàlá o. Ó ń bẹ̀ wọ́n pé kó ṣe sùúrù, pé national cake yìí ó máa kárí o. Torí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Bàbá Ọbásanjọ́ jáde síta, ó sọ̀rọ̀, ó tún bá ìjọba bàbá Tinubu náà, ó bá wọn wí o. Ó sọ fún wọn, ó sọ̀rọ̀ gbá wọn lérí. Ó ní pé kí wọ́n dákun, kí wọ́n bẹ gbogbo àwọn Biafra agitators, kí wọ́n bẹ gbogbo àwọn agitators tilẹ̀ Yorùbá náà wípé kí wọ́n lọ fọkànbalẹ̀, kó lọ ní sùúrù, nítorí pé national cake ó máa kárí. Wọ́n ní pé kò sẹ́ni tí ò ní gbà o, national cake yìí máa kárí, pé kó lọ ṣe sùúrù, kó lọ sinmẹ̀dọ̀. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa like, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation nìkan la fẹ́ o. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa ẹ̀. I'm happy. Hey. Ẹ máa gbọ́ bí wọ́n ṣe ń lọ o. Yorùbá Nation ni o, kí Ọlọ́run kó fún wa gbà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ọbásanjọ́ kì í ṣe ẹni tí ó ṣe é gbẹ́kẹ̀lé rárá o. Àwọn Ìgbò ní Ọbásanjọ́ fẹ́ wọn, àwọn Ìgbò ní Ọbásanjọ́ fẹ́ ràn ju àwa Yorùbá lọ. Yorùbá Nation la fẹ́, no going back. Tí wọ́n try láti sọ nìyẹn o, nítorí pé ó ní kí àwọn Biafra calm down, torí pé ó ní kí wọ́n ní sùúrù, pé kí wọ́n máa ṣe kíni, kí wọ́n má da gbogbo ẹ̀ sí rough. Ẹ̀mí wa gùn o, Yorùbá Nation máa já aṣojú ẹ̀mí wa. Àmín o. Yorùbá Nation náà ni, no retreat, no surrender nítòótọ́. So ọ̀rọ̀ Ọbásanjọ́ ni a gbọ́kànlé, ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kankan sí. Ọlọ́run yóò túbọ̀ máa ran àwọn bàbá wa Professor Banji Akintoye àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lọ́wọ́ o. Ẹ̀mí gígùn àti ara líle líle yóò túbọ̀ máa jẹ́ ìpín wọn o lórúkọ Jésù. Yorùbá Nation, no going back. Tó ẹ̀yin yá mi, bàbá mi, bá mi ṣe ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. La fi ń fàsìkò ìdágbére fún yín pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, la fi ń sọ pé ó dàbọ̀.